Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Chief Benjamin Adeniyi láti ṣe. Retired Commissioner of Police Mayegun, Holy Trinity Anglican Church, Isaac Ekiti. Ọkọ tí Mrs. Olúwayẹmísí. Olúwayẹmísí ní Sẹ́línà Sẹ́línà ọ̀ láti ṣe. Bàbá Elin Ayọ̀lá Báṣọlá. Bàbá Subo Stephen. Olúṣọlá ọmọ láti ṣe. Bàbá Dr. Lámílẹ́kọ̀ọ́. Dr. Hall láti ṣe. Bàbá Johnson mi. Ọ̀làdìpọ̀ láti ṣe. Bàbá fún mi. Bàbá olórí. Fadékẹ́mi tí mo ti mọ̀ kí ẹ. Bàbá Henry yọ̀ láti ṣe. Orí bá lọ́wọ́ bá ṣe o, àlòjá sọpẹ́. Orí bá láwọn yóò ṣe o, àlòjá sọpẹ́. Orí bá lọ́wọ́ bá ṣe o, àlòjá sọpẹ́. Orí bàbá mi yóò ṣe o, àlòjá sọpẹ́. Àlóye bá láwọn bá ṣe o, olójà sọpẹ́. Orí tí bàbá mi yóò ṣe o, olójà sọpẹ́. Helen, mo kí yín. Ọlọ́bàṣọlá. Ẹ mọ̀ kó ara pé ẹ̀rọ kù. Ẹ kú lédè bàbá yín. Ẹni tó lọ́bàṣọlá. Ọmọlé Benjamin. Pé ní ìyọ́ láti ṣe. Ẹni Ayọ̀délé. Ayọ̀délé Ọlọ́bàṣọlá o. Ọmọ sọ̀rọ̀ nínú àwọn láti ṣe. Ẹ kú lédè bàbá yìí. Orin bá làwọn bá ṣe o, àlọ́ já sọ pé. Orin bàbá mi yóò ṣe o, ó já sọ pé. Orí tó fún wọn lọ́mọ lálùbáríkà. Ọmọ ọmọ èyí tẹ́ ń ṣe o. Nítorí èyí mo kí yín. Ẹ kú léde bàbá yín. Retired Commissioner of Police. Adéní.
Mi ọlá ti ṣe. Ẹ̀yin ayọ̀lọ́ba lọ́sọ̀lá. Ayọ̀lọ́ba ṣọlá wọ́n pa kí. Àdúrà yìí tó wà. Torí bẹ́ẹ̀ bá gbẹ̀yìn òbí ẹ̀. Níṣẹ́ ló tọ́pẹ́, ó tọ́pẹ́ fọ́ Ọlọ́run ọba. Ẹ̀yin ẹ̀kú lédè bàbá yìí. Owó ẹ̀kú lédè bàbá yìí o.
Ẹkú lédè bàbá yìí.
Ẹ̀yin ọlọ́ba ní ṣọlá. Mo lẹ́kú lédè bàbá yìí.
Ẹkú lédè bàbá yìí.
Ẹ̀kú lédè bàbá yìí o.
Ẹkú lédè bàbá yìí.
Bàbá yìí kú. Ìṣe náà lọ sinmi nínú àlá ọ̀run ọba. Àjò nílé ayé tá a wá. Ó ti lè wù. Ká jẹ mímu mímu ká lò ó rẹpẹtẹ. Ìwé ọlọ́run náà. Ìwé mímọ́ ti bá wa sọ̀rọ̀ gidi. Ìwọ tó o bá ka Bíbélì tó kà ní mímọ́ mímọ́. Wà bá wọn lọ́nà bá wa sọ̀rọ̀ ara ní. Bẹ́ẹ̀ náà ló tún sọ nínú kùrìà ìwé mímọ́. Ó ní ká jẹ jíjẹ jíjẹ ká mú mímú mímú. Gbogbo ìdánwò ká lò nílé ayé. Ó ní ká rántí wípé nígbà ọjọ́ ọkọ̀ ìjọkọ̀ ọjọ́ ọjọ́ kan ń bọ̀, àwọn fàyè yìí sí ilẹ̀ bọ̀ lọ́lọ́. Ó lápá òní ṣe é gbé mọ́, ẹsẹ̀ òní ṣe é gbé mọ́ o, ẹnu yóò mọ̀ sí sọ̀rọ̀. Orí gbogbo tó bá ṣe kó ṣe dáadáa. Bíbélì, ìwọ tó bá ń ka Bíbélì yẹn lójoojúmọ́, èyí inú yẹn yá mi àyìnlẹ́ o. Kó o lọ ka Ecclesiastes chapter 9 láti 7 lórí 11. Kàún tí Bíbélì yẹn tó bá ẹ sọ àyìnlẹ́ àyìnlẹ́. Ẹ má wọlé ayé mọ̀ èèyàn mi. Bó tilẹ̀ ká gbé láyé mọ́, ọjọ́ ọjọ́ ọmọ àwọn fàyè sílẹ̀ lọ́dún. Ẹkú lédè bàbá yìí.
Ẹkú lédè bàbá yìí.
Ìwé mímọ́ Ọlọ́run ọba ó ti bá wa sọ̀rọ̀.
Ẹkú lédè bàbá yìí. Ẹkú lédè bàbá yìí.
Bàbá òkú ẹ̀yin ló fi di. Bàbá òkú ẹ̀yin ló fi di. Ẹ wá wẹ̀yìn bàbá òlójú dára mọ́.
Bàbá òkú ẹ̀yin ló fi di. Bàbá òkú ẹ̀yin ló fi di. Ẹ wá wẹ̀yìn bàbá òkú ti dára tó.
Bàbá òkú ẹ̀yin ló fi di. Bàbá wa o. Adéní. Benjamin Alátiṣe o, Benjamin Alátiṣe. Gbogbo yín gbọ́ kí pátápátá. Ẹ̀yin náà àdàbọ̀ ẹ̀yin darúgbó. Ọmọ ṣe ìwé fún gbogbo wa. Báwa náà padà bá a padà wúwo tó. Ṣògo Stephen Olúṣọlá Stephen ọ̀ láti ṣe. Mo ṣe mo ní pẹ́ dókítà Aládélé kan Ọlálékan láti ṣe. Ọkọ̀ tẹ́lá lórí. Aláṣẹ Zenith Hospital.
Ìlú Àbújá lọ́mọ òkì. Òṣè òdọ́kọ̀ mi,
Lọ́kọ̀ mi.
Òṣè òdọ́kọ̀ mi,
Lọ́kọ̀ mi.
Mo kí ẹ Ọlálẹ́kọ̀ọ́ dọ́kítọ̀.
Lọ́kọ̀ mi.
Dọ́kítọ̀ láti ṣe Ọlálẹ́kọ̀ọ́ dọ́kítọ̀.
Lọ́kọ̀ mi.
Ọlálẹ́kọ̀ọ́ dọ́kítọ̀.
Lọ́kọ̀ mi.
Ọmọ bàbá ti ṣe aláṣẹ Senate Hospital. Ìlú Àbújá lọ́wọ́ wá.
Lọ́kọ̀ mi.
Ọkọ̀ tẹ́lẹ̀ bèbí. Ìlú Àbújá lọ́wọ́ wá.
Lọ́kọ̀ mi.
Ọlálẹ́kọ̀ọ́ dọ́kítọ̀.
Lọ́kọ̀ mi.
Aláṣẹ Senate Hospital.
Lọ́kọ̀ mi.
Ṣé kí ní ẹ̀ fún mi?
Ayọ̀ mi
Àlùjọ lè fújì
Ṣẹ́ra ìdè.
Àlùjọ lè fújì
Ṣẹ́ra ìdè.
Ilé ọlá ti ṣe láwọ̀ yìí. Òkìtì láwọ̀ ayé ayé wá sí adé orí
Ọ̀kì.
Ẹ̀yìn tèkìtì. Gbogbo yìí kọ́ kí pátápátá. Torí ọlá ti ṣe lọ ṣe wá bí. Olú ayé fújì
Adé orí ọ̀kì.
Mo fi ọlálẹ́kọ̀ọ́ dọ́kítọ̀.
Lọ́kọ̀ mi.
Bí mo ṣe kí dọ́kítọ̀. Dókítà láti ṣe. Bẹ́ẹ̀ náà ni mo kí ẹ. Wọ́n láti pọ̀ Johnson mi láti pọ̀ láti ṣe. Ọmọ ló ti Benjamin. Adé ní ìlọ́ láti ṣe. Ọmọ sẹ̀rí náà láti ṣe. Ọkọ̀ mọ́bọ́láńlé iye èèyàn tíá. Bọ́láńlé èèyàn tíá. Láti ìlú London ní Bọ́láńlé. Aya Johnson Bọ́lábọ́lá. Ọmọ Bọ́láńlé ọ̀la ti ṣe. Bàbá Yọ̀mídé ọ̀la ti ṣe. Bàbá Tolúlọpẹ́. Bọ́lá Dípọ̀ ọ̀la ti ṣe. Ṣé o Johnson mi?
Johnson mi.
Johnson mi.
Johnson mi.
Ọmọ Bọ́lá ti ṣe Johnson.
Johnson mi.
Èèyàn tó lúwayé fújì.
Adé orí ọ̀kì.
Èèyàn tó lúwayé fújì.
Ẹnjìnìá ti méjì ọlọ́wọ́ èmi Bọ́láńlé. Létí inú ìyẹn èèyàn tíá. Gbogbo ẹgbẹ́ ló ń kí ẹ. Adébáyọ̀ ọmọláṣojú ní kí ẹ. Jésì àwọn ìyá kankan. Jésì àwọn ìyá kankan. Àwọn bọ́lá ní ọ̀la àti ṣèlè ọmọ bọ́lá. Èèyàn wọn dúpẹ́ ọlọ́run ó máa pè bọ́lá lé. Gbogbo ìtẹ́ ẹ̀ bá bọ́lá lé wá tẹ̀ wá láti ìlú ọ̀dọ̀ torí bọ́lá lé. Ẹ máa kó àìkú òjì. Torí ọba ní ipò òní ọmọ láti ṣe o, ọmọ kò wọ́n. Ọlá nípò Johnson, ọkọ̀ Alexis, Alexis promotion àwọn alábàágbé láti Nàìjíríà pẹ̀lú London. Alexis, ìyá ni wọ́n máa wò lẹ́yìn yẹyẹ. Wọ́n láyé, wọ́n bá bá kọ́tò sílẹ̀, wọ́n bá tẹ́lẹ̀ lórí o. Fún ara ni wọ́n sùn lé àìjẹ́ àgbẹ̀. Alexis iná bá bá dálẹ̀ lẹ́yẹ gúrúgú. Ẹyẹ nínú fi sùn wá sí ìgbòmísọ. Bó bá ṣe ìbàjẹ́ òní ìgbà yìí. Alexis promotion ẹ̀rí. Èyí kì í ọmọ bọ̀ láàrùn ojúbọ̀ ọ̀la. Òun ló mú wa nílùú lọ́dọ̀ ní àwọn ṣeré. Alexis promotion. Kò ní tọ́gbẹ̀ lọ́lá lọ́wọ́ ọba wà máa ga sí. Àdúrà ẹ̀ àwọn àgbà ọ̀pọ̀ lálẹ́. Ayọ̀lá mi kò fi ọmọ láti ṣe o. Ọkọ̀ dáadáa. Johnson wọ́n wà fún ẹ̀tọ́. Àwọn tèmi olúwa ayé òní ìbùjì mi. Johnson mi. Johnson mi. Ọmọ láti ṣe. Àyíká ni mí, àbámọ́lé ẹ̀yẹ ni. Mo ti bá ẹgbẹ́ lé ní London, mo tún ti bá ẹgbẹ́ lé ní Nàìjíríà, mo bá ẹgbẹ́ lé lẹ́kìtì. Ẹni tó bá fẹ́, òun ṣàtìlẹ́ ẹ̀mí ọ̀la ti ṣe Johnson ọmọ Bọ́láńlé. Mo ṣe Johnson mi, Johnson mi. Ọ̀pọ̀ Bọ́láńlé mi Johnson. Johnson. Ọ̀pọ̀ Bọ́láńlé Johnson.
Johnson mi.
Èèyàn tó lúwayé fújì. Èèyàn tó lúwayé fújì. Èèyàn tẹ̀lé àyíké kó ṣì wà. Ẹ̀jẹ̀ sọ̀rọ̀ sí mi lára. Ẹ má jẹ́ kí wọ́n lálẹ́, àwọn èsì yóò wọ́n lálẹ́ lẹ́rí tó ọwọ́ ẹ̀rọ àyà Johnson mi. Alexis, orúkọ rẹ̀ sórí bọ̀ rẹ̀. Orúkọ rẹ̀ sórí bọ̀ rẹ̀ Bọ́láńlé. Ìyàwó Johnson. Bọ́láńlé, ìyàwó Johnson. Johnson Ọlátúnṣe Ọládìpọ̀, èèyàn tó lúwayé fújì. Àdé orí èèyàn tèmi àyíké wá sí ìwà àdé orí Alexis promotion. Mo kí ẹ Bọ́láńlé, ẹ kú lédè bàbá àgbà o. Ọmọ Bọ́láńlé, aláṣẹ Happy Gem School. Happy Gem School tuntun. Ọjà tá a bá fowó wọlé Bọ́láńlé, owó náà là ó fi pa. Bọ́láńlé bèbí ó ṣe. Àbúrò ẹnjìnìá di méjì mi, ọ̀là òye bí ó ṣe. Èèyàn bí sí bèbí, ọmọ ibi ìdàpọ̀. Ìsílẹ̀ mi ó, ibi ìdàpọ̀ èrò bí sí bí sí. Bọ́láńlé bèbí, Bọ́láńlé bèbí. Èèyàn kò ní bẹ́ẹ̀. Yẹ́nì sínú lọ́jọ́ òdúgbàlá. Yẹ́nì tímọ́tímọ́ tímọ́tímọ́ ọmọ Bọ́láńlé. Yẹ́nì òdúgbàlá. Ìlú.
Lọ́tọ̀ọ̀tọ̀ gbogbo wọn ló máa wọlé. Ẹkún ìnáwó àgbẹ̀yìn àdúgbò wa. BMS promotion. BMS àwọn bọ́lá ńlẹ̀. Àwọn bọ́lá ńlẹ̀ ọ̀la ti ṣe. Mo dúpẹ́ ọ̀la, mo dúpẹ́ ọ̀la. Mo dúpẹ́ ọ̀la, mo dúpẹ́ ọ̀la. Amadu ẹ̀ ṣe o, mo dúpẹ́ ọ̀la. BMS promotion. Ó wá láti London, mo dúpẹ́ ọ̀la. Mo dúpẹ́ láti Anes, ó wá láti London, mo dúpẹ́ ọ̀la. Èèyàn bọ́lá ní ọlá ti ṣe, ìyẹn ìyàwó Johnson. Ó wá láti London, mo dúpẹ́ ọ̀la. BMS promotion, mo dúpẹ́ ọ̀la. Ìyàwó máa ní ẹ̀jẹ̀, mo dúpẹ́ ọ̀la. Bísí bèbí mi mi dàpọ̀. Bísí bèbí mi mi ò ṣe. Ọmọdé wáyé, ọmọdé Bísí, ṣùṣùkú bá ẹ̀tọ́ bá wúwo bá, ṣùṣùkú bá ẹ̀tọ́ bá wúwo bá, Bísí ń yọ bàlà tó ẹsẹ̀ ọmọdé wá yọ. Bísí ń yọ bàlà tó ẹsẹ̀ ọmọdé wá yọ. Bísí ń yọ bàlà tó ẹsẹ̀ ọmọdé wá yọ. Bísí ń yọ bàlà tó ẹsẹ̀ ọmọdé wá yọ. Ṣùṣùkú bá bá. Ṣùṣùkú bá bá. Ṣùṣùkú bá bá. Bísí ń yọ bàlà tó ẹsẹ̀ ọmọdé wá yọ. Bísí ń yọ bàlà tó ẹsẹ̀ ọmọdé wá yọ. Bísí ń yọ bàlà tó ẹsẹ̀ ọmọdé wá yọ. Gbogbo yẹn kú ẹ̀dọ́ ti bọ́lá ní ayọ́lá àti ṣe. Bísí ń yọ bàlà tó ẹsẹ̀ ọmọdé wá yọ. Ṣùṣùkú bá bá. Ṣùṣùkú bá bá. Ṣùṣùkú bá bá. Bísí ń yọ bàlà tó ẹsẹ̀ ọmọdé wá yọ. Bísí ń yọ bàlà tó ẹsẹ̀ ọmọdé wá yọ. Bísí ń yọ bàlà tó ẹsẹ̀ ọmọdé wá yọ. Ó ti parí náà ní ìgbà kan. Ẹ máa yọ́nú sí mi. Ẹ wá ìyọ́nú sí wa o. Ẹ̀yin tèkìtì gẹ́gẹ́ ó ṣọ́ọ̀jù. Ẹni bá yọ́nú sí wa. Ìyọ́nú Ọlọ́run ọba, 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 òun náà máa rí. Bọ́láńlé Johnson Ọlájíṣe, oníbẹ̀rẹ̀ Bísí Èmi, ẹ̀yin tèkìtì gẹ́gẹ́. Gbogbo ẹni bá yọ́nú sí wa o. Ó ṣọ́ọ̀jù. Ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, òun lẹ́ ó máa rí. Àdúgbò oríta àdé orí ọ̀rọ̀. Àdúgbò oríta àdé orí ọ̀rọ̀. Ẹbí ọlá ti ṣe. Iṣẹ́ làwọn jáyé orí wa àdé orí ọ̀kì.
Èjì Fadékẹ́ ní tí mo ti Fadékẹ́. Ọmọlétí Benjamin Adéníyọ̀ láti ṣe. Fadékẹ́ òkú lédè bàbá yìí. Ọmọdé ní ìyọ́ láti ṣe. Aya tí mo ti lọ kí ẹ. Òkìkí olú. Fadékẹ́. Aya tí mo ti lọ kí ẹ. Mo ṣe oṣù ìjì Fadékẹ́. Fadékẹ́ bèbí ọmọ àwọn láti ṣe. Okú lédè bàbá yín. Fadékẹ́ bèbí, Fadékẹ́ bèbí. Okú lédè fàdá Fadékẹ́ bèbí. Fadékẹ́, ó mà kú lédè fàdá Fadékẹ́ bèbí. Òkìkí olú ní kí ẹ, bàbá lọ́kọ̀ọ́jú ní kí ẹ àti dàpọ̀ ní. Gbogbo wọn ní kí ẹ Fadékẹ́, wọ́n lọ kú lédè bàbá rẹ̀. Fadékẹ́ bèbí, Fadékẹ́ bèbí. Fadékẹ́ ọ̀la tí í ṣe Fadékẹ́ bèbí. Bàbá lọ́kọ̀ọ́ yìí àti dàpọ̀ òkìkí olú gbogbo wọn pátápátá wọ́n mà ní kí ẹ Fadékẹ́ bèbí.
Fọmọ ṣẹlẹ̀ tuntun. Fadékẹ́ ọmọ láti ṣe. Aya tí mo ti Fadékẹ́. Ọmọ láti ṣe Fadékẹ́. Ó má jayé títí. Má gbàgbé. Henry. Henry yọ láti ṣe. Ó yá o, Henry mi.
Henry mi.
Henry mi.
Henry mi.
Ọmọ láti ṣe Henry.
Henry mi.
Ọmọ bá láti ṣe Henry.
Henry mi.
Henry láti ṣe. Henry yọ láti ṣe. Bí mo ṣe ń pe Henry. Bí ìgbàgbé gòkè Ọlátúnjí, ẹ̀gbọ́n Wálé Ọlátúnjí, gbogbo yín kú àdúró lóṣù. Henry yọ láti ṣe. Ẹni bá bá fẹ́ ilé ẹ̀rù jù alábá ń bí. Last born, òun gangan ni bàbá ẹ̀ kú, òun ló ní bàbá ẹ̀ tó kú. Henry yọ láti ṣe. Bàbá Henry ló kú. Òun làbí gbẹ̀yìn bàbá ẹ̀. Ọmọ ọba láti ṣe Henry bàbá
Henry ló kú.
Àyìndé ti gbọ́ mi ẹ̀ ooo.
Yóò máa dùn ní. Kò ní bàjẹ́ òyì máa dùn ní. Kò ní bàjẹ́ òyì yóò máa dùn ní. Kò dẹ̀ ní bàjẹ́ òyì yóò máa dùn. Kò bàjẹ́ òyì yóò máa dùn ní. Wọ́n ti sọ̀rọ̀ kò bàjẹ́ òyì máa
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.